Next, mo kàn rí lórí social media. Tá a ní pé everything wọ́n sọ pé MC MC, please, I'm always
Hi guys, welcome you guys to if you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Una know say na different news na dey land for my table, and as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch the video together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Láti mú kiri kí ni nǹkan tẹ́ ẹ̀ ń gbé kílẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn wèrè kan náà tó wà lórí YouTube yẹn, MC o, MC o, èlìlì èlìlì, ẹ wá bí jókòó sí ojú bá pa fúrí, ẹ̀yin náà fẹ́ jẹ́ ń bẹ̀. Why calling his name? Kí ló ṣe fún yín? Ẹ dẹ̀ lọ jókòó, kẹ́ ẹ lọ wá bí jókòó sí. MC pa yín lọ́mọ ni, èèyàn ìjọba federal, ẹni tó ń pàṣẹ lókè. Ẹ wá ń sọ pé ẹ Lagos State, ṣé Lagos State kí ló ń ṣe yín náà? Ríyìn tí mi ò fi like ẹ̀yin èèyàn nìyẹn. Táwọn èèyàn ẹ rí àwọn tó ẹni tó ń ṣe dáadáa, how many people tó wà nínú social, lórí social media, àwọn tó jẹ́ state chairman tá à ń rí káàkiri, tó jẹ́ pé àwọn náà ń gbowó ta yẹn, how many of them tó popular bí MC? Just because MC is a cheerful giver. MC is a cheerful giver tó ń ṣe dáadáa fáwọn èèyàn. Ìyẹn lọ́lọ́run fi ń gbéga, ìyẹn lọ́lọ́run fi ń ṣàánú fún. Ẹ mọye mọ́tò tẹ̀mísírà tó ń kó fáwọn èèyàn kó máa lọ kán lọ máa ṣe installment. Ṣé gbogbo owó títì yẹn náà, gbogbo everywhere náà lẹ́mísí ń gbowó lọ́wọ́ wọn? Ẹ yẹ ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run náà. Ẹ mọye obìnrin tẹ̀mísí ti ra, àwọn obìnrin tó wà ní, ẹ lọ wo gbogbo àwọn garages káàkiri. MC made women, ó kó obìnrin mọ́ra, ó kó àwọn obìnrin yẹn mọ́ra tó ń ṣàánú fún wọn. MC wá ń lọ sí Àbújá, ẹ rò pé àwọn kan máa dìde against ẹ? Why? Kí ló fẹ́ dìde against ẹ fún? Tó bá jẹ́ pé KMC kó má jẹ́ pé ó ń lọ sí Àbújá, kó jẹ́ pé bóyá nǹkan kọ́kọ́ fẹ́ ṣe ìgbà ẹlẹ́ máa mọ̀ pé ogun wà lẹ́kọ̀ọ́. Ẹ gbàgbé wèrè, ẹ má máa mú yẹn wá sí bí fáwọn èèyàn kan máa gbọ́. Gbogbo àdúgbò àti boy MC ń lọ sókè ní nà. Ṣé MC wá wà nínú MC kéré nu ayé ni? Ohun tó ń fà Tafa Sego àti Kúdẹ̀tì náà sọ, Kúdẹ̀tì ní vice, òní deputy MC. Wọ́n dẹ̀ ti believe pé òkè bí MC ṣe fẹ́ di bó ṣe lọ sókè yẹn, Kúdẹ̀tì ní next. Which tó jẹ́ pé gbogbo wa mọ̀ pé Kúdẹ̀tì àti MC bíi side kan náà ti jọ wá. Òkè ẹ jẹ́ káwọn Èkó ṣe, kí ló wà ń bẹ̀? It's a very simple thing, it's a very simple thing. Ó dẹ̀ fi àbí kí ló wà ń bẹ̀ kí wàhálà má lè ṣẹlẹ̀? Ó dẹ̀ try, ó dẹ̀ náwó wọn sókè pé òkè kí everything kó lọ, kí gbogbo nǹkan ṣe, káwọn tiẹ̀ náà kọ́ má rò pé bóyá problem ló sọ pé kò ẹ má worry nígbà báyìí o, èmi náà máa dìpẹ́. Ṣé ìfẹ́ àti gbogbo èèyàn bá mú ayé bí MC ṣe mú ayé yẹn, ẹ nǹkan máa easy. MC is just somebody that wọ́n ó mú fẹ́ kí gbogbo nǹkan wà okay. Is a very neutral person. Ojú tẹ̀yìn èèyàn fi ń pọ̀ tí ẹ̀kọ́ lé MC. Bẹ́ẹ̀ MC ṣe wà yẹn, ìfà kó rí ẹ lénìí, kó ti bu lánàá, tó bá rí ẹ, tó bá kí, ó máa dẹ̀ lò. Kò ṣe ọkọ tó ń gbọ́rọ̀ lọ sí. Ṣé MC wá jẹ́ kínní ni? Àwọn tó súnmọ́ náà mọ̀ pé MC ò ṣe yàn bẹ́ẹ̀. Ẹ yé, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Kí ló dé náà? Leave this guy alone, let him live his life. Ẹ bá tó sọ̀rọ̀ àwọn onítíátà, àwọn oníkíní kan, bí ò help wọn náà, iná lè máa sọ̀rọ̀. Tó bá help wọn náà lè máa sọ̀rọ̀. Wọ́n ní Mohbad dìkú, ó kówó fún àwọn kíní kan fún Mohbad, ẹ̀yin náà lẹ wá bọ́ síta lè pariwo ẹnìkan kú o. Kò ṣe bó bá tọ́jú ẹni yẹn, tó ṣe nǹkan fẹ́ nìyẹn, ṣẹ́yìn lè ṣó máa ń bọ́ síta wá sọ fún yín ni? Ṣé MC máa máa kanlẹ̀kùn àwọn èèyàn kiri ni? Tẹ bá délé MC, tẹ délé MC ní Àjàó Estate yẹn, o kò fẹ́ mọ bó ṣe jẹ́, gbogbo wọn máa jókòó, àwọn èèyàn máa jókòó lọ́lọ́lọ́ ni. Máa dẹ̀ ṣe wọn bá tiẹ̀ bó dọ́fíìsì ẹ̀ náà, the same thing, kò ní fojú pa àwọn èèyàn rẹ̀. Kí lẹ wá fẹ́? Kí ni problem? Kí lẹ̀yin èèyàn fẹ́ gangan náà? Kí lẹ fẹ́ lọ́wọ́ ọmọkùnrin yẹn tó bá jẹ́ pé anything bá MC, ẹ máa sọ̀rọ̀ against ẹ, ẹ máa bú, ẹ máa sọ̀rọ̀ sí? Kí ló dé náà? Bí ó ṣe fáwọn ní tíátà, ẹ̀yin náà lè máa pariwo. Ó ń wúwo lé, ó ń sanwó lé wọn, ó ń ṣàánú wọn, ó ń help wọn. Kí lẹ tún fẹ́ kó ṣe? Tí ò bá ṣe, ẹ̀yin náà lè máa sọ. Ẹ̀yin gbèbòrùn.
Ẹ bá tún wá nírú opportunity yẹn, ẹ tẹ́rù ara yín pa.
MC ò ní ìdí kò ṣẹ̀ máa tó bá ríro opportunity. MC ò sínú ẹni tó máa tọrọ jẹ. Gbàgbé wèrè. Ká ní MC tiẹ̀ wá ti dé ṣáàmà, kó ti ṣe gbẹ̀, kó ti wá fẹ́ retire. Gbogbo nǹkan tí MC fi ọwọ́ ayé ẹ̀ ṣe báyìí, kò lè tọrọ jẹ tí ayé máa fi, táyé bá fi ń jẹ́ ayé, tí ayé bá máa tún fi jẹ́ ayé, táyé tún jẹ́ ayé, MC ò lè bá, kò lè bá anybody tọrọ jẹ, torí iṣẹ́ ọwọ́ ẹ̀ ó máa gbàdúrà fún ni. Iṣẹ́ ọwọ́ MC máa gbàdúrà fún ni. Ẹ̀yin tẹ́ ń ṣépè fún ẹ̀ tó àwọn tó ń gbàdúrà fún ẹ̀ tó àwọn tó ń gbàdúrà fún MC Olúọmọ. Ohun àkọ́tà máa ń sọ nìyẹn pé ẹ máa ṣe nǹkan tí agbára yín máa ká. Ẹ máa ṣe nǹkan torí ọjọ́ ọ̀la. Ẹ máa ṣe nǹkan torí àwọn ọmọ yín. Ẹ lè lówó ni mò ń gbà lọ́wọ́ ẹ̀. Ẹ lè ní kíní, ẹ lè ẹmu tó bá wọ́n anybody ni kò sọ. Bá a ṣe ṣọdún tí a jẹ́ pé àkọjá ọdún, gbogbo àwọn ṣọdún, ẹ lọ bèrè lẹ́niwìà, ₦1,000 kò yẹ pé bóyá ó fún mi lówó kábàá ní bóyá owó tó ń fún mi mo fi ń bọ́ síta wá sọ fún un. Ṣèbọ́dún la ṣe kọjá ẹ̀. Tó bá jẹ́ lómi tó ẹ pé kíní, mi ò sí náà àwọn tó ń gbowó lọ́wọ́ ẹ̀, mi ò sí náà tó ń ṣe kíní lọ́wọ́ ẹ̀. Ìgọ́ tẹ̀ sí fún mi lọ́wọ́, mo bọ́ọ̀sà, mo sọ bí mo sọ gbogbo èèyàn ni. Kí ló lè, kí ló wà ń bẹ̀? Ṣé MC wá jẹ́ pé kíní ni? Èèyàn mélòó ló lè dàbí bí MC ṣe ń hùwà yẹn? Immediately tí mo ní ẹ ọ ẹ mo fẹ́ wá rí yín o, kíní kan o, àwa èèyàn báyìí o, ó ní à sister mi, ẹ máa bọ̀ à, tó bá ti jẹ́ ṣe aṣíwájú à, ẹ máa bọ̀, tó ti dọ́rọ̀ aṣíwájú tó ń dẹ̀dá kan ní à, àwọn rí pé àwọn kan ṣe gbé, ẹ má worry. Gbogbo wa dẹ̀ délé ẹ̀, a jọ lọ sí ọ̀dọ̀ wọn ni tá a fi invite wọn pé a fi wọ́n ṣe báyìí báyìí, à ń lọ sí Àbújá. Ó dẹ̀ dáhùn lọ́jọ́ yẹn, wọ́n ní tẹ bá ti ń lọ, tẹ bá ti fẹ́ lọ, màá fún yín níye báyìí. Gbogbo owó tán fún wa ṣáà fi ra ticket tán ni. Ẹ lọ béèrè wò náà, ṣe bẹ́ẹ̀ mọ ìtàn ta ticket? Ẹ lọ calculate ẹ, go and calculate tó à ń fún àwa kankan. Ẹ lọ calculate ẹ náà. Our ticket was 130,000 àbí 113,000 so. And I have àwa tá a jọ lọ, gbogbo àwa tá a jọ lọ sí ibẹ̀ yẹn, àwa 35. Ẹ lọ calculate ẹ. So a sùn hotel, a jẹun, so ẹ wá sọ wá di bábíàlà, ẹ ò sọ wá di, ẹ sọ wá di bábíàlà. Màmá tó wà níbí tó màmá tó sọ̀tọ̀ ní kí tó do not explain anymore. Màmá yìí, ẹ mi ò mo gbọ́ yín bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, mi ò fi ìyálàyà yín, ẹ̀mí yín ò gbé. Ṣáà wá joyè bábíàlà, àjọ ajẹ́ni tẹ́bi ń pa tó ta bá ti dórí social media láti wà kára tí ń ṣe tá a ti ń ṣe bíi kinní yẹn, ìyá ń jẹ yín tó rẹ̀ wà lamẹ́ríkà. Àìmọ̀ ẹni tó wà lamẹ́ríkà tí ìyá ń jẹ. Wọ́n bí ire ká ẹ̀ má clock, wọ́n bí yín kú ká ẹ̀ má clock, wọ́n bí ire ká ẹ̀ má lọ síbi iṣẹ́. Kí lẹ fẹ́ fi kún? Bẹ́ẹ̀mi gan bá máa dé ìlú òyìnbó, mo gba ṣé mi ìdá Amẹ́ríkà mi ìdí gbogbo bá máa dé ìlú òyìnbó, ká nílùú òyìnbó mo fẹ́ gbé, ìlú òyìnbó máa gbé. Mo ní oore ọ̀fẹ́ yẹn for long. Ẹ mọ ló tèmi ti kọ́ ọmọ mi travel ni. Wọ́n ní mi ò gbé ìlú kankan, Nàìjíríà mo fẹ́ gbé. So kí ló wá ní problem? Kí ni problem? Kí ni problem yín tẹ wá sọ di ẹwà nílùú òyìnbó? Kò ń ṣe gbogbo ọ̀nà ló fẹ́ gbé ìlú òyìnbó, kò ń ṣe everybody ló like ìlú. Èmi ò gbé ìlú òyìnbó, ọmọ Nàìjíríà ni mí, Nàìjíríà mo gbé. Kò ń ṣe everybody ló like ìlú òyìnbó. Mo ní orí ọ̀fẹ́ àgbà tí mo kọ́ ọmọ mi tá a máa tọ́ mo kọ́ máa kọ́ ọmọ mi lọ sí London, tọ́ ọmọ mi máa kọ́kọ́ dé London. Mo lè takú síbẹ̀. Kí ni mo fẹ́ dúró tì wọ́n? Èmi ò lè ṣe ni because ara mi ò gbà, ara mi kọ̀wọ̀ sí gan. Kò sí, ara mi kọ̀wọ̀ sí. Mo lóore ọ̀fẹ́, mo ní oore ọ̀fẹ́ àti gbé Canada, mi ò gbé bẹ́ẹ̀ ni. Mo ní oore ọ̀fẹ́ àti gbé ìlú káàkiri, mi ò gbé bẹ́ẹ̀ ni. So ṣé wá ni? Mo gbọ́.
Ọ̀gá wa, ọ̀gá ọ̀gá, Sego nation, Sego níṣẹ́. Èkó ṣe, Èkó Èkó. Bàbá, mo fẹ́ advice yín ní ẹjọ́. Mo kọ́kọ́ kí yín náà, congratulations.
Story.
Mo lè jẹ́rìí yín. Èkó kì í kó ṣàyàn ní ẹni tójú àwọn tí yín wọlé.
Story. Wọ́n fẹ́ lẹ̀ ẹ rí, wọ́n ti ń kíra lẹ̀.
Wọ́n ní tó ṣubú kára.
Ìkírà. Ìkírà.
Lọ́gbọ́n àbí báwo ẹ má bínú.
Ẹ máa gẹ́ ìkírà, wọ́n fẹ́ lẹ̀. À ń gbọ́, continue.
Ṣó ti yé yín? Ṣé ẹ ráwọn Nollywood yẹn, àtàgbà, àtọmọdé, àtọkùnrin, àtobìnrin, ẹ ṣẹ́ǹkì wọn.
Ìwọ kọ́ ló máa sọ yẹn fẹ́ anybody tí ò bá yí ẹ.
Tí ò bá ti yí ẹ, kò yí ẹ nìyẹn. If you don't know, you don't know. O ò lè máa gbé yẹn wá fáwọn àsán bíbá ìwọ kọ́ ló máa ní kánṣẹ́ yẹn tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́. Number one, ṣé gbogbo àwọn obìnrin tẹ́ ẹ̀ ń rí pẹ̀lú MC yẹn, ṣé MC ló ń bá MC ló ń ṣiṣẹ́ gbogbo wọn ni? Osego saint, Kudeleti saint, gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ saint. Kí ló ń ṣe yìí náà? Ṣé gbogbo wọn náà saint?
Má fún wọn face o.
Lọ́jọ́ kó jọ, ò lè ní kọ́ fẹ́ anybody face. Gbogbo ee sọ máa fún wọn face, wọ́n máa fẹ́ everybody face, torí ara àwọn Nollywood nǹkan yẹn, gbogbo náà ara wọn náà ń fẹ́, wọ́n ń dìyàwó tí wẹ̀yìn gan mọ àwọn tó dìyàwó tó ń fẹ́ tán dìyàwó. So má máa gbé ẹ wá bí gbogbo wọn náà ń fẹ́ wọn. O lè ní kẹ́ni anybody lè bẹ́ anybody. Àwọn Nollywood, anybody wọ́n lè lọ sí anywhere because owó bus stop, owó ta ni, owó ta ni. Ó dẹ̀ wọ́n dẹ̀ máa pín kárí fún everybody. Owó ta. Don't bring that one, you don't bring that one here. Lọ́jọ́ kó jọ.
Ẹ má fún wọn face o.
Tó bá fún wọn face, tó bá fún wọn face, wá ace, wá gbé àga ẹ̀yẹ ìkúlé mi báyìí lọ́fíìsì wọn, wọ́n bá kà kó wá jókòó ń bẹ̀. Tó bá ti fẹ́ wọlé, kó dì wọ́n lẹ́sẹ̀ mú. Lọ́jọ́ kó jọ.
Àwọn ló máa pè wọ́n lọ́gàá wọn. Mi ò ṣiṣẹ́ lábẹ́ wọn, so mi ò lè má bá wọn lo slang ọ̀gá wọn.
Ọ̀gá wa ní olúlu, ọ̀gá ti wá ní. Nobody beg you to call him your boss. Ọ̀gá ni, ọ̀gá ni, ọ̀gá, ọ̀gá na boss. Ọ̀gá náà ń pè ní boss. MC Olúọmọ, ọ̀gá wa nìyẹn, ọ̀gá wa ni, ọ̀gá Sego ni, ọ̀gá Kúnlé Pólì ni, ọ̀gá Kúdẹ̀lẹ́tì ni, ọ̀gá, ọ̀gá ìmọye èèyàn ni. So tí o bá ń ṣe ọ̀gá ẹ̀, wọ́n bí ẹ lè ṣé òun wà ní street ni tó máa fi pè lọ́gàá ẹ̀? Ó dẹ̀ jókòó sí Amẹ́ríkà, ibi tó ti ń dábẹ́rẹ́ ni kò lọ fún ọ lábẹ́rẹ́ náà. Àwọn yẹn ni boss ẹ̀ ń bẹ̀. Not here, you can't find your boss here. You don't have a boss here. We have boss here. MC Olúọmọ is our boss. Boss náà ni boss. Ọ̀gá náà ń pè ní boss, ọ̀gá náà ló ń jẹ́ bẹ́ẹ̀. So nobody is begging you to call him your boss. Kí ló ń ṣe lè?
Ọ̀gá wọn.
Ọ̀gá wa, ọ̀gá tiwa ni.
Bó ṣe ṣe, èwo ló support, èwo ló jáde? Ẹ̀yin tẹ́ ti lè deny ara yín nípa tí Wùnmí tẹ́ deny Ṣẹ́gun Ògúngbè, ṣẹ́yìn lè wá ní deny MC?
Ṣóun ló ń ṣiṣẹ́? Ṣóun ló ń ṣiṣẹ́ Wùnmí ni? Ṣóun ló ń ṣiṣẹ́ Wùnmí ni? Ṣé o mọ bó ṣe débẹ̀ ni? Ṣé o mọ bẹ́ẹ̀ MC ṣe débẹ̀ ni? Ṣé ẹmẹ́ni tó gbàṣọ wá fẹ́ MC ni? Ọkùnrin ló gbàṣọ wá fẹ́ MC. Ọkùnrin ló invite àwọn MC. Àwọn MC lọ, MC kàn lọ, ó lọ, ó lọ, ó kàn lọ ni lórí pé òkè ọmọ street bá mi, àwọn èèyàn yẹn wá o, party ọmọ mi o. So ṣé MC ló ń ṣiṣẹ́ gbogbo wọn ni? Kí ló ń ṣe àwọn ẹ̀yin people yìí náà? Ṣé MC ló ń ṣiṣẹ́ gbogbo wọn ni? Ọ̀gá tiwa nìyẹn. Ẹni tó bá dẹ̀ gbéṣẹ́ ẹ̀ lẹ̀, ó gbéṣẹ́ ẹ̀ lẹ̀ nìyẹn. Tó bá tẹ̀ wá jẹ́ MC náà ló wá ń ṣiṣẹ́. Ẹni bá fẹ́ pokùn sónú yín, kó pokùn sókò kan yín. Ah, ṣé ilé ọkọ ló wà? Kí ni problem yín gan-an?
Ẹ jọ bàbá Tàfàṣẹ́gò, ẹ má súnmọ́ wọn o. Epo lẹ́rù o, ẹ má jẹ́ kó tapo sáàlà yẹn.
Gbàgbé wèrè Tàfàṣégò, gbogbo Tàfàṣégò gan, ìgboro náà wà. Gbàgbé ẹ̀, ìgboro náà wà, ìgboro lọ̀gá ń gbé. Tàfàṣégò ò lè lé anybody, wọn ò lè lé wọn. Example sí ọyá, àwọn tó ti ń wọ ọbẹ̀ yẹn tẹ́lẹ̀, wọn á débẹ̀ yẹn, wọ́n wá ní Tàfàṣégò máa ní káwọn èèyàn máa wọlé. Wọn ṣe ni wọ́n wá ní kó máa wọlé. Tàfàṣégò ń ṣe èèyàn bẹ́ẹ̀ yẹn. Tàfàṣégò gan wà friendly dákúdákú dànù dànù. Ẹ gbàgbé wèrè. Kí ló ń ṣe léyìn náà? Kí ló ń ṣe? Tàfàṣégò wà friendly dákúdákú dànù dànù. Dákú dànù dànù. Kí ló ń ṣe lè stand out òun stand out? What they give to Ogunfe in that party will happen to wèrè yí, wèrè ṣe wèrè orí ìyá láyà ẹ̀. Ọkùnrin àti obìnrin ṣe ń kọra wọn ní. Kí n tèmi ti gẹ́ńbẹ̀ tá bá kọra wọn yẹn kàn mí ní. Kí ni tèmi mú nǹkan tó fà wó jọjọjọ sún. It will happen to my son. Ṣé ọ̀ràn yàn ni kí àwọn kọ́mọ mi fọ́mọ ẹnìkan ni? Kí ló ń ṣe léyìí náà? Kó ṣí lọ́jà. What happen to ṣe kíní kan will happen to your son. Kó ṣí wá bí wọ́n sí kẹ́ wá bí wá wá bí gbà. Èèyàn wà ní party, wọ́n ń ṣe fàájì ara wọn. Kí ló kàn mí àti tiẹ̀? Jẹ́ block wèrè òun stand out àbí kò stand wọnú gbò àbó ìṣe. Anybody lè fẹ́ anybody, kò kọ́ anybody, kò káyé. Kí ló kàn mí àti nothing nonsense? Àbẹ́ ń ṣe èrè ni? Ṣé MC ló ń dó gbogbo wọn ni? Ṣé MC ló ń fẹ́ gbogbo wọn ni? Kò fẹ́ MC wà bẹ́ẹ̀ nìyẹn. Kí ló kọ́ anybody? Wọ́n invite ẹ̀ ló dẹ̀ lọ ṣayé, ó ṣayé ẹ̀ ń bẹ̀. MC ẹ̀ kó máa MC ọ̀gá tí wọ́n like kó máa jó, ó máa jó. Ah, MC Olúọmọ tó bá rí nù sí oúnjẹ lọ ni, kò rán yín party, kò fẹ́ kó mọ nǹkan tó máa party, ó kàn ń jó lọ ni. Ẹ tó wáyé tiẹ̀ gbà tí ò ní ṣòro kankan, abẹ́ ń ṣe èrè ni. Kó má jò, ìbá má jò.
Ẹ̀yin lẹ́lẹ́ ń kọ́ wa lọ́gbọ́n.
A máa wo movie yín, ṣùgbọ́n gbogbo nǹkan tá à ń rí pẹ̀lú yín, it's nothing to write home.
Kò kàn ẹ́. Tó o bá fẹ́, tó o bá wo Yorùbá movie, wo English, wo English. Tó o bá ti wo Yorùbá movie, wo English. Oríṣiríṣi fíìmù ló wà lórí Netflix. Tó bá ti ráwọn tó eight bẹ́ẹ̀, máa wò wọ́n. Ọ̀nà ní kẹ́ ẹ lọ wo YouTube, ọ̀nà ní kẹ́ ẹ máa wo party tẹ̀ MC lọ káàkiri ni, ọ̀nà ní kẹ́ ẹ máa wá MC kiri ni. Èké gbogbo yín, MC lẹ máa ń wá kiri. Ẹ máa gọ́gùn ẹ̀ ń bọ́ MC lọ lẹ́nìí. Kí ló dé tẹ̀ ń wá MC kiri? Ẹ̀ẹ́dẹ̀ jókòó tọkọ yín, kẹ́ ẹ jókòó sílé yín. Kí ló dé tẹ̀ ń wá brọ́dà mi kiri? Kí ló dé tẹ̀ ń wá brọ́dà mi kiri? Kí ló dé tẹ̀ ń pẹ́ MC, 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 MC ni?
Few of you ló dáa nínú wọn, few of them. But àwọn yòókù, à ń rí báyìí, wọ́n á fẹ́ lágbájá, wọ́n á fẹ́ tàmẹ̀dù, wọ́n ìwọ ló máa rí pẹ̀lú
Kí n tiẹ̀, kí n tiẹ̀, kí n tiẹ̀? Ìyàwó yẹ kínní ìṣẹ́bọ́kọ ilé ọkọ ló wà, lọ fèsì àmàrúfù, jókòó tọkọ yé sọkọ lọkọ mọ́. Kí n tiẹ̀, kí n tiẹ̀ pẹ̀lú ẹ̀? Jẹ́ kẹ́ MC ṣiṣẹ́. Anybody tí wọn náà tó bá rìn gbèrègbèrè, tó lọ ṣèdíwèrèkè òṣì, tó wá sí Nàìjíríà, tó bá wá bí, tó bá ṣeré kèrèké níwájú MC, ó máa lọ ẹ. Kò kún àwa. Èmi gbá dó sẹ́nu ọ̀nà, kò sí tó kàn mí pẹ̀lú láìfọ̀ ẹ̀. Kí ló kàn anybody? Ìyàwó ilé tó bá ti ṣe, tó bá ti lọ gbèdì sí ọkọ lọ́kàn, wọn máa ṣiṣẹ́. Èwo ló ṣì gan? Tó bá fẹ́ jẹ́ bẹ́ẹ̀, jẹ́ ká gbọ́ vice mi. Mo kí yín o jàre. Ọ̀kan lọ́mọ special mi ní wáìntì. Mo ti rí làfúnkì làpìtì làfúnkì ìyá ìyá Ọ̀ṣun. Kí ló kàn yín pẹ̀lú àwọn èèyàn? Kí ló kàn yín àtẹ̀mísí?
Ẹ ti mọ̀ pé lágbájá ti fẹ́ lágbájá, ẹlòmíì náà tún lọ fẹ́.
Kí n tiẹ̀?
Kí ló dé ojú òtí yín?
Kò kàn ẹ́. Lágbájá fẹ́ lágbájá ẹ̀, kí ló kàn ẹ́? Ó pè ẹ́ ló ṣe jókòó sílé ọkọ. Ó pè mí ni mo ṣe jókòó sí bọ̀dá Àdìsá. Ṣé ẹni tó bá pè á jókòó tọkọ ẹ̀? Ó pè ẹ́ ló fi jókòó síbẹ̀. Kí ládé àwọn aṣọ anybody? Kí ló kàn ẹ́ pẹ̀lú MC? MC dé wọn, MC gbé wọn. Kí ni tí ẹ ti gẹ́ ń bẹ̀ náà? Ṣé wọn náà fẹ́ ṣe ń bẹ̀ ni? Kí ló kàn ẹ́? Ó ṣà ń wá, ẹ ṣà ń wá èké brọ́dà mi ṣé gè ẹ ní táwọn tí mọ́lẹ̀. Àwọn ta ni? Àwọn ta náà ní tẹ̀ mọ́lẹ̀? Sego, Sego ò jẹ́ tẹ ojú ẹni Nollywood tó bá ti jẹ́ ẹni tó ṣe dáadáa. Sego kan ló ń pàṣẹ. Ẹ tún wáyé kí n sọ kíní kan fún yín ní ibẹ̀ yẹn, ní union wọn yẹn, Sego ló ń pàṣẹ. Mo fi Ọlọ́run bá, Sego ló ń pàṣẹ. O fẹ́ gbowó, Sego ló ń pàṣẹ. Ẹni tí Sego bá fẹ́ fún lówó ló máa fún lówó. Ẹni tí Sego bá fẹ́ fún lówó ló máa fún lówó. Tẹ́yìn Sego bá ní fún yàn lówó, kò ní fún yín lówó. Àbẹ́ ẹ̀ ṣì ṣé Sego, ṣé MC ní tẹ́sọ́rà ni?
Tí mi gan rówó ra kíní débi ticket débi tó máa sanwó mọ́kà. Gbogbo wọn lámù. Ìwọ ló support yín. Bàbá Sego, ẹjọ́ ẹ má sùn.
Kí n tiẹ̀ pé wọ́n fún ọ lọ́rùn wọn lọ Mẹ́kà? Ṣebí ara iṣẹ́ ládàtọ́ ní kẹ́ ẹ máa ṣe nìyẹn. Tẹ́mísí bá mú wọn lọ sí Mẹ́kà, ó rán wọn lọ Mẹ́kà, kí n tiẹ̀? Tí ò bá tún ṣe náà, ẹ̀yin náà lè máa sọ. Mò ń gbọ́.
Tó bá ti ń wá mọ̀ pé kò kí n kó ṣá. Ẹ lé wọn.
Ní ibo?
Ẹ lé wọn pa.
Ẹ rí controller, chief controller from America to Nigeria, kán lé wọn pa. Owó òta tán ń gbowó òta, kán wá lé wọn ta, wọn gbọ́dọ̀ jẹ́ kán wá. Orí ẹ̀ dá lọ́rùn. Kí n tiẹ̀ ti jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà? Kí n tiẹ̀ ti jẹ́ pẹ̀lú owó òta tó ń gbà? Kán láwọn ta nípa àwọn náà ń lépa. Ẹ ó fẹ́ ṣiṣẹ́ ẹ̀ ní á dá fún yín. Afọ́júdó abuké á dá fún yín. Mi ní wáyé tì tó fẹ́ ṣiṣẹ́ MC ni. Ṣé ká MC ràn ẹ́ lọ́wọ́ ni? Kí ló dènà ẹ̀ẹ́dẹ̀ gbójú kúrò? Ẹ̀yà aráàlú òyìnbó yẹn gan, torí bẹ́ẹ̀ ṣe pé MC ṣe ń wá sí, bó ṣe ń wá sí Amẹ́ríkà yẹn, tó máa dé, tó máa gbọ́ jáde, tó ń ṣe for everybody. MC ṣe fóònù nílé, àlejò ń ṣe fóònù nílé. Ẹ ṣàfẹ́ jẹ́ ń bẹ̀. Go and face your husband jọ, kó yé korojọ́ ọkọ lọ́kọ kiri mọ́.
Ṣé ni téèyàn lè sùn mọ́ rárá?
Ní ta ni?
Ẹ wo example, ẹ wo bó ṣe ṣe fún ọ̀gá wọn.
Ọ̀gá àwọn ta ni?
Wọ́n jọ̀gá wọn sí wọn tara wọn já.
Go and sit down. MC doesn't have any problem. He's the national president. Now in the next, ó ti less than one month now. National president. Ẹ mọ nǹkan tó wà ní the national president yẹn ni. Ọ̀gá wa Olúlu, ọ̀gá tiwa ni. Ọ̀gá tiwa Olúlu, Abuja straight. Àwọn tí Wike nǹkan nǹkan. Wọ́n jọ máa wà ń gbòòrò ní àwọn àti Wike. Ibẹ̀ náà wọ́n máa wà. Wọ́n máa lọ ọ̀dọ̀ bàbá náà wà. Ọ̀dọ̀ bàbá ẹ̀ ló wà. Ọ̀dọ̀ popsi ẹ̀ ló wà. Gbà tẹ́mísì ṣiṣẹ́ Campaign tẹ́mc ń lọ káàkiri, tẹ́mc ń náwó, tẹ́mc ṣe wàhálà, ń bò lẹ́yìn wà. Ẹ rí ẹ pariwo ń gbà yẹn náà, ṣe bẹ́ẹ̀ fẹ́ gba Fake Nation ni? Ẹ dẹ̀ rí Fake Nation gbà. MC Tony ó ṣe ká má gbọ́, ṣe kò kárí everything, ó dúró, ó náwó, ó ṣe wàhálà, ẹ wá ń rojọ́.
Tọ́gà wọn bá tiẹ̀ wá mọ̀ ni èyí tó fi wá fi 3 days ṣe Oṣòdì Day yìí, wọ́n ní sunwó náà.
Gbà lọ jókòó. Ẹ̀yin lẹ rírú ẹ̀rí MC sanwó ná, MC sanwó ná, ẹ̀yin ló jọ lójú náà. Nígbà tó yẹ pé táyìn bá wálé, tẹ bá wá ṣe even gan, ẹ máa ṣènáwó gan, ẹ máa ṣe bí ẹni ṣopó ni, ẹ máa ṣènáwó bí ẹni ṣe sàárà ni. Àbẹ́ẹ̀ tí, oh, look at this woman. This woman, ó ti wá sí Nàìjíríà tó ti ṣe party dáadáa. Àló ṣe bẹ́ẹ̀. Tẹ́ bá wo party tó ti ṣe, go and bring out your party, bring out your party. Ará Amẹ́ríkà, olọ́kọ̀ máa ń Amẹ́ríkà, ìyàwó ẹ̀ wà, ọkọ ìwọ náà wà lamẹ́ríkà, ó náà ọmọ lamẹ́ríkà, ó ṣe party, ẹ̀ ń ṣe party bí ẹni ṣe sàárà bẹ́ẹ̀ yẹn. Ó ń ṣe báyìí, ó ń ṣe báyìí de màmá ẹ̀ bí ẹni ṣe sàárà, ó ń ṣe báyìí de bí ẹni tó ń ṣèrántí òkú tẹ́ ẹ̀ ṣe. Look at this woman na, ará Amẹ́ríkà, ará Amẹ́ríkà. Àdámọ̀ tó ń wálé tó wá ṣe party fún ìyá wọn ni, tó máa da títì rú, everything máa lọ, máa ṣe party, ẹ máa jókòó, ẹ máa jókòó bí ẹni tó ń ṣe ìrántí òkú láì ṣe pé ẹ̀ ń dákàrà. Kí ló ń ṣe woman yìí nà? Má lọ gbé yẹn wá, èmi máa dígbẹ́ fún everybody. Wo bí mo ṣe wà yìí, mo ṣáàjì wọ 2024, mo ṣáàjì wọlé ni.
Wọ́n ní sunwó ná. Ẹ wo bó ṣe ṣàdúró owó ná.
Kí n tiẹ̀ ikọ̀ Oṣòdìdé wo, Oṣòdìdé yẹn, wọ́n ti ń ṣe for donkey years. Even kí MC tó di chairman Lagos State, kó tó di chairman, nothing ṣe Oṣòdìdé. Ṣòro pé Oṣòdìdé, ṣòro pé MC nìkan ló ń sponsor ẹ̀ ni? Àwọn tó ń sponsor àwọn ọmọ Oṣòdì wá kéré nu ayé ni. Àwọn èèyàn gidi wà ní Oṣòdì náà, ó ráwọn lọ́jọ́ Oṣòdì, àwọn èèyàn pàtàkì.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.